Aláròye máa wí o.
Mákindè tú àṣírí ńlá, ọ̀rọ̀ àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n jí gbé kì í ṣe ojú lásán. Yorùbá bò wọ́n ní ọ̀rọ̀ tó bá rúni lójú àá bí ilé léèrè ni. Èyí ló dífá fún gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Ẹnjiníà Ṣèyí Mákindè, tó ní ọ̀rọ̀ bí àwọn agbésùnmọ̀mí ṣe jí àwọn akẹ́kọ̀ọ́ àtàwọn olùkọ́ 46 gbé lẹ́ẹ̀kan náà lábúlé Ahoro-Esinele àti Yàwọ́ta níjọba ìbílẹ̀ Oríire nípínlẹ̀ Ọ̀yọ́ rú òun lójú. Ṣùgbọ́n ní ti Mákindè, kò jọ wípé ó ní ọ̀rọ̀ kankan láti bá ilẹ̀ ọ̀gẹ́rẹ́ afọkọ́yẹrí sọ ní tirẹ̀. Kàkà bẹ́ẹ̀, àwọn alágbára ayé lòún bẹ̀ lọ́wẹ̀ láti tú àṣírí eléyìí tó wà nídìí ọ̀rọ̀ náà síta fún gbogbo ayé. Nínú ètò ìgbóhùnsáfẹ́fẹ́ tó ṣe láti bá gbogbo ará ìpínlẹ̀ Ọ̀yọ́ sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ ìjínigbé ọ̀hún ni ló ti sọ ọ́ ní ìrọ̀lẹ́ ọjọ́ Ajé Monde, ọjọ́ 13 oṣù keje ọdún 2026 yìí. Èyí wáyé ní kété tó fa àwọn akẹ́kọ̀ọ́ àtàwọn olùkọ́ náà lé àwọn ẹbí wọn lọ́wọ́ lẹ́yìn tí iléeṣẹ́ ológun ilẹ̀ yìí fà wọ́n lé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́wọ́. Nígbà tó ń bá gbogbo ará ìpínlẹ̀ Ọ̀yọ́ sọ̀rọ̀ lẹ́yìn ètò náà, Gómìnà Mákindè ṣàlàyé pé ọ̀nà tí wọ́n gbà jí àwọn akẹ́kọ̀ọ́ àtàwọn olùkọ́ gbé ní Ahoro Ẹ̀sìnẹ̀lẹ̀ àti Yàwọ́ta bá ní lójijì, ó sì pani lẹ́kún jọjọ. Ó ní ọ̀nà tí wọ́n gbà rí àwọn èèyàn náà gbà sílẹ̀ pàápàá kò ṣàì mú ìfura dání. Kò wá yẹ kí irú ìṣẹ̀lẹ̀ burúkú bẹ́ẹ̀ kàn wáyé bẹ́ẹ̀ kó sì lọ bẹ́ẹ̀ láì ṣèwádìí kankan nípa rẹ̀. Ó wáá rọ àjọ àgbáyé tí wọ́n ń pè ní United Nations àtàwọn àtọpinpin tí kì í figbá kan bọ̀kan nínú káàkiri àgbáyé láti wáá ṣèwádìí kí wọ́n mọ àwọn tó wà nídìí ìṣẹ̀lẹ̀ yìí, kí wọ́n sì tú àṣírí àwọn ọ̀daràn náà síta fún gbogbo ayé gbọ́. GSM fi kún un wípé bí inú gbogbo ayé ṣe ń dùn wípé wọ́n rí àwọn èèyàn náà yọ kúrò nígbèkùn àwọn ajínigbé, ó ṣe pàtàkì kí ìdájọ́ òdodo náà ó tẹ̀lé lójú ẹsẹ̀. Ìyẹn ni wípé bí àwọn èèyàn náà ṣe tún padà fojú kan àwọn ẹbí wọn tí òpin sì dé bá ìpòrúru ọkàn tí ìṣẹ̀lẹ̀ ìjínigbé náà ti mú wá, ó yẹ kó tún jẹ́ ìbẹ̀rẹ̀ ojúṣe tuntun láti rídìí òótọ́ gbogbo ohun tó ṣókùnkùn sí ọ̀pọ̀ àwọn ènìyàn nípa ìṣẹ̀lẹ̀ yìí. Ó ní gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, ojúṣe mi ni láti rí sí ọ̀rọ̀ ètò ààbò àwọn ará ìpínlẹ̀ mi. Nítorí náà, mo fi àsìkò yìí pe àwọn àjọ àgbáyé, àwọn ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn lágbàáyé àtàwọn àtọpinpin àgbáyé láti wá tanná wádìí ohun tó ṣokùnfà ìṣẹ̀lẹ̀ yìí àti ọ̀nà tí wọ́n gbà yọ àwọn ọmọ wa tí wọ́n jí gbé náà jáde pẹ̀lú àwọn olùkọ́ wọn. Ìwádìí yìí kì í ṣe láti yẹpẹrẹ àwọn iléeṣẹ́ ìjọba wa o, bí kò ṣe láti fi dá àwọn ará ìlú lójú pé òdodo tó fara pamọ́ yóò fojú hàn lẹ́yìn ìwádìí náà ni, kí gbogbo èèyàn tó bá wà nídìí ìṣẹ̀lẹ̀ yìí lè jìyà ẹ̀ṣẹ̀ wọn láì fi ti ipòkípò tí wọn ìbá wà ṣe. Ó ní ìjọba àpapọ̀ ní òfin Nàìjíríà fún lágbára láti máa dáàbò bo orílẹ̀-èdè yìí nípasẹ̀ àwọn iléeṣẹ́ agbófinró tó wà lábẹ́ àkóso rẹ̀. Àwọn ará ìlú náà sì lẹ́tọ̀ọ́ sí ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lórí ohun tó bá mú wọn pàdánù irú ètò ààbò bẹ́ẹ̀. Tá ò bá gbàgbé, lọ́jọ́ Etí Fúrádìe, ọjọ́ 10 oṣù yìí làwọn agbófinró Nàìjíríà èyí tó kó àwọn ọmọ ogun ilẹ̀ yìí, àwọn ọlọ́pàá, àwọn Àmọ̀tẹ́kùn àtàwọn ikọ̀ elétò ààbò míì títí dórí àwọn ọdẹ ìbílẹ̀ sínú lọ́ọ́ kógun ja àwọn agbésùnmọ̀mí ọ̀hún nínú aginjù igbó tí wọ́n fara pamọ́ sí, tí wọ́n sì gba àwọn èèyàn tí wọ́n jí gbé sílẹ̀ lẹ́yìn tí wọ́n yìnbọn pa mẹ́jọ nínú àwọn eruùkù náà tí wọ́n sì mú àwọn mẹ́jọ yòókù láàyè. Ẹ̀ka iléeṣẹ́ yìí tó wà ní Òdògbó lágbègbè Ọjọ́ọ̀ nìbàdàn tí í ṣe olúùlú ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n gbé wọn lọ tààrà fún ìtọ́jú tó péye kó tóó di wípé àwọn ọmọ ogun fà wọ́n lé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́wọ́ lọ́jọ́ Ajé tó tẹ̀lé tí í ṣe Monde ọ̀sẹ̀ yìí. Ọ̀làwálẹ̀ Ajáò ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.